Watching GboahTV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Abọ́sẹ̀dé ìyọkọ̀ bọ́ǹfìtà ẹ ṣé mo dúpẹ́ ẹ̀kú àgbọ̀dìde. Abọ́sẹ̀dé o ìyọkọ̀ bọ́ǹfìtà ẹ ṣé mo dúpẹ́ ẹ̀kú àgbọ̀dìde. Ó ṣé mo dúpẹ́ ṣáì àyà Johnson. Ó ṣé mo dúpẹ́ ṣáì àyà Johnson mi. Bàbá rí ṣe rí ṣe rẹ̀ ò ní dúró. Ó ṣé mo dúpẹ́ àyà Johnson Johnson. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo mọ́lẹ̀ tèmi ìyanu lórúkọ rẹ̀. Ó ṣé mo dúpẹ́ ìyàwó aláàjì ọmọ ṣàléwá. Ó ṣé mo dúpẹ́. Mojísọ́lá lóní tèmi máa dá kọjọkọjọ. Ìyàwó aláàjì ayé rẹ̀ ò ní dojúrú. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo mọ́lẹ̀ tèmi ìyanu lórúkọ rẹ̀. Tún sọ pé ọmọ tó ṣe bí ọba lórí ayé mi o. Àdùnní ní Káyọ̀dé o, Àwídèmí. Máa dá kọjọkọjọ o, aládùn mi o, sákésáké, Àwídèmí ṣọ́wù. Àlejò tó ṣe bí ọba lórí ayé mi o. Ọlọ́run òbí dọ́gba tó ń gbéra rẹ̀ lọ́ba. Ó ní lẹ́yìn Ọlọ́run òun ló kù mí kù. Ẹ̀mí mímọ́ lọ́wọ́ lòyìnbó yé ṣe bí ọba. Àwọn kàlùkù.
First and foremost, I want to thank God for at least for a successful completion of our giving. I just want to give God glory. I thank God for what God has done in our life.
So how has it been putting all this together?
It's not been that easy, but I just want to thank God for my wife. God has really used her. She's a very supportive woman and a righteous woman. I give God all the glory.
Ma, while bringing all this together, is there any challenging moment you encountered and how were you able to overcome them?
To God be the glory. No challenges at all. Having a supportive husband is all I prayed for, and God gave to me. So with my husband, everything is fine. And I give the glory back to God.
So what do you have to say to family, friends, celebrities and well-wishers that have come to celebrate with you today?
To all our invitees, we say thank you. Thanks for honoring us. We're happy to see you all. Thank you. God bless you. Joshua Olubaje.
Your advice for couples that are willing to do what you have done today?
Well, I would say it's God. I always say God, God all the time.
Hey, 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 little girl. Go down. Go down.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.